Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókóyèkó. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀ ni pé it's highly impossible for one person láti ran gbogbo ẹbí lọ́wọ́. If you are the kind of that person, you need to stop. It's overwhelming. Everybody can help somebody, but if you try to help everybody, you're going to have financial problem, heartache and disappointment. You cannot do it. Don't even try to do it. Àwọn tó ń ṣe síwájú wọn kábàámọ̀ ni. O lè ran everybody lọ́wọ́. It's highly impossible. At the end of the day, you have to think of yourself first. I just read it from somewhere on bóyá Google or something. If you're making money, you have to be able to save at least 10 to 20% of your earnings or 30% every month. Kò bá jẹ́ every 2 weeks ló ń fún ẹ lówó, kò bá jẹ́ every week, o ní láti máa save ẹ̀. Tó o bá save ẹ̀, ò ń tọ́nà fún parun ni o, because at the end of the day, gbogbo àwọn tó help wọn lè rántí ẹ. At the end of the eight, most of them, they won't remember you. Most of them, àwọn ló tẹ̀ tó máa fi ẹnu àtẹ́ sọ̀rọ̀ nípa ẹ lọ́jọ́ iwájú pé ta ló rán níṣẹ́. We have to do, not you, we, including me, we have to do everything with common sense. Bí ẹ pa ní làákàyè, a lè ràn gbogbo èèyàn lọ́wọ́ o, a lè ràn gbogbo èèyàn lọ́wọ́. That's a too much load to carry for one person, because olúwa ọlọ́mọ kí èèyàn dẹ́dun arinlẹ̀. You can choose few people to help and not continuously. Teach people how to fish, not giving them fish. Nǹkan tí mo mean nìyẹn. Ah, enable people to do well, not to pé be enabler tó yẹ pé they come for you for everything. No, show them the way to make money. Tó bá ní ways fún wọn láti make money, but some people will grasp it, some people, they won't. Some people are just lazy by nature. They rely on handouts. They are freeloaders. But ẹni tí wọ́n bá ní nípa láti ṣèrànlọ́wọ́ fún, ṣèrànlọ́wọ́ fún, but not gbogbo everybody. Wọ́n ní ẹni tí wọ́n bá nípa ẹni, wọ́n sọ pé gbogbo ẹni. No, you can't help everybody. You can't, you can't. O lè gbẹ́rù tó wúwo ju tiẹ̀ lọ, ó máa wọ̀ ẹ́ lọ́rùn, ẹrù ọrùn yẹn máa súnkì ni. Sometimes you won't be able to move. I was talking to somebody, kó tí wọ́n pé kí n fi sọ̀rọ̀ nìyẹn. He is trying to help everybody. Mo ní, "No, you're going to sink. You can't help everybody in your family." Kó jẹ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan, wọ́n lọ́mọ máa pè. No, and you be happy. No, a lot of people calling, they don't even like you. They can't stand you. They jealous of you. They think you are in competition with them. So why are you going to kill yourself because of somebody? Save money for rainy season, ìgbà tí yóò ní lè ṣiṣẹ́ mọ́. Save money for old age. Wọ́n ní money that you save today will save your life in the future, will save it in the future. Pọnmi sílẹ̀ dòǹgbẹ. Àánú èèyàn máa ń ṣèyàn náà, but jẹ́ káànú ara ẹ kọ́kọ́ ṣe rẹ. First love yourself. But if you have the notion pé you want to save everybody, the only person tó lè save everybody is Jesus Christ, the Lord, the God, our creator. You can't, you can't, you cannot. So don't try to be a messiah in everybody's life. At the end of the day, nǹkan tí o bá sọ̀rọ̀ ẹ̀ dì àbí whatever, àwọn ló máa fi bú ẹ, àwọn náà ló máa ní o rárá ilé ẹ. Don't do that. Don't give them that ọ̀rọ̀ láti sọ̀rọ̀ sí ẹ. Tọ́jú ara ẹ. See your doctor on time. Eat good. Travel. A lot of things wà bẹ́ẹ̀ tí wọ́n lè ṣe. Bóyá ìwé ló fẹ́ máa kà ní o. Maybe you want to write something, you can write about your life. Ìyẹn mi kò fẹ́ gbé síta fáwọn èèyàn láti kà. Just do something. Keep yourself busy. But if you have the notion pé you going to help all your family, oh my God.
I'm just warning everybody, including me. You cannot do it. You can't. It's highly, highly impossible. Ọlọ́run má mú gbogbo wa àdẹni bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.